Tó ń sọ igbó dilé, tó ń sọ àkùtàn dọjà, òun náà ló ń sọ ìdí òpó di ìgbẹ́jọ́. Ọkọ̀ adénú bẹ́yìí òkú ò ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bíi ìjà, bàbá mi Akéré ni mo kì í wọn. Balógun Bẹ́yìí Òkú Akéré.
Balógun Bẹ́yìí Òkú Akéré.
Gbajúgbajà oníṣòwò ni, oníṣòwò àgbẹ̀, gbajúgbajà, gbajúmọ̀ jagunjagun ní ilẹ̀ Yorùbá.
Oníṣòwò ni, àgbẹ̀ ni, jagunjagun ni. Ẹ tá a bá ń bèrè já mu láti pilẹ̀, ìlú wo la ti bí baba ńlá yín?
Baba ńlá wa Bẹ́yìí Òkú, òrìṣà tí gbogbo Akéré ń sìn, okùnfà Akéré sílùú Ìbàdàn láti ìlú Ìgbẹ́tì ni.
Ìlú Ìgbẹ́tì. Bàbá, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ìlú Ìgbẹ́tì ni, ìlú Ìgbẹ́tì náà ni bàbá wa ti ṣe títí lọ sílùú Ògbómọ̀ṣọ́.
Láti ìlú Ìgbẹ́tì, wọ́n tún ta àtàrí lọ sílùú Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ ìkan náà ni iṣẹ́ ti dé láti lọ bá Ṣọ̀ún láti ààfin pé ààfin Ọ̀yọ́ pé ogun kan wọ́n mà ti fẹ́ kó Ọ̀yọ́, wọ́n fi Akéré ránṣẹ́.
Ògùn fẹ́ kó Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni, láti wá ṣe ìrànlọ́wọ́ fún wọn. Bẹ́ẹ̀ ni bàbá yẹn ta kẹ́sẹ́, ó gbéra, ó sì lọ sílé Ọ̀yọ́. Ṣùgbọ́n kó tó dé Ọ̀yọ́, ogun ti parí, ó ti ṣe bó ṣe ṣe, ṣùgbọ́n wà pẹ̀lú wọn títí wọ́n tó fi tún ìlú Ọ̀yọ́ tò. Báyìí ni lẹ́yìn tí ìlú Ọ̀yọ́ di padà tán, Akéré ó wà á mọ lọ báyìí o, mọ lọ sọ́nà bí Ìbàdàn báyìí, kó lọ jẹ́ bí ẹni tí ó mọ lọ díjú ogun látọ̀nà ọbẹ̀ yẹn wá. Ìrìn àjò bàbá yìí láti Ìgbẹ́tì gan lọ sí Ògbómọ̀ṣọ́, òun pẹ̀lú àbúrò rẹ̀ ní méjì kan ní Olúpè àti Olúfàjò.
Olúpè àti Olúfàjò, òun nìkan kọ́ ní bàbá rẹ̀ tó bí?
Bẹ́ẹ̀ni.
Ó ní àbúrò méjì.
Wọ́n jẹ́ mẹ́ta.
Wọ́n jẹ́ mẹ́ta.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà fi jọ náà fi rìnrìn àjò yẹn. Ṣùgbọ́n gbà tó gbéra láti ìlú Ọ̀yọ́, tó ń gbéra tó ń lọ sí láti máa bọ̀ wá sí kẹ̀sì ọ̀nà Ìbàdàn báyìí, nígbà tó ń dé ìlú Fìdítì, ibí yìí ni Bẹ́yìí Òkú Akéré burú, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ó dùn síbi báyìí.
Ìlú Fìdítì wa.
Bẹ́ẹ̀ni.
Ní ká tó dé Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni. Ibẹ̀ ni Olúpè àti Olúfàjò, ibẹ̀ ni Akéré burú fi wọ́n sí níbẹ̀ lẹ́nìí, torí nígbà tó máa kú omi, ó ṣí fìlà lé wọn lórí. Fìlà ọdẹ. Dé ìlú Fìdítì lẹ́nìí, ilé Arúná, Arúná má sùsù jẹ, ọ̀rọ̀ sì ń bọ̀ lórí orí orúkọ yẹn, torí pé iná yẹn ni bàbá wa ní pé kí wọ́n máa dáńjọ́ náà, pé tóun bá ti ń lọ nínú igbó yìí, tóun bá ti ń rí èéfín tó ń rú báyìí, òun mọ̀ pé ẹranko àbí nǹkan kan ò tí ì ṣe yín, ẹ̀yin ẹ ṣàkógijọ, ẹ máa dá iná, ẹ máa wo èéfín, ìbá sì débi tí mò ń lọ, ń ránṣẹ́ wá bá yín. Iná yìí lọ orúkọ lé wọn náà ní ilé Arúná. Ṣùgbọ́n fìlà tó délé wọn lórí ńjọ́ náà, fìlà ọlọ́dẹ yẹn, ó jẹ́ pé oyè ọlọ́dẹ ni wọ́n ń jẹ ní ìlú Fìdítì.
Oyè ọlọ́dẹ ni wọ́n ń jẹ ń bẹ̀.
Àsìkò tí a wà yìí, kí bàbá yẹn tó tún tẹ̀síwájú ìrìn àjò ẹ̀ tó fi wá dé ìlú Ìjókòdó nílùú Ìbàdàn, níbi tí ó ti wá rí bàbá àgbẹ̀ kan. Bàbá yìí ló rán padà sí wọn, òun ti débi tí òun fẹ́ jókòó sí báyìí o. Bàbá yìí ṣe ojú ń gbà tí Akéré rí.
Ń bò rí jagunjagun tó dì mọ́ ẹ̀rọ ọ̀bà.
Òun fẹ́ rán oníṣẹ́ ni ó lọ bá ń bá àwọn àbúrò mi tí mo fi sí, ó lọ sọ fún ọ pé mo ti débi tẹ́mi fẹ́ jókòó sí o, ibi tí mo fẹ́ jókòó sí, ibi tí ó jókòó gbọ́dọ̀ jókòó sí.
Ó jókòó gbọ́dọ̀ jókòó sí.
Òun ti débi tó fẹ́ jókòó sí tòun o, wọ́n ibi tí ó jókòó gbọ́dọ̀ jókòó sí ni. Ìyẹn ni ó fi jẹ́ pé ìlú Ìjókòdó di Ìjókòdó. Ibẹ̀ ni bàbá wa Akéré fi ìjókòó sí ní ìlú Ìbàdàn. Tó di pé bàbá tó wà, bàbá wa Olúyọ̀lé tó pè wọ́n wá sí ìgboro, ó tó di pé àwọn náà ti di ẹni tó tún wá di ara wọn ní ìgboro. Ilé Akéré òun ilé kẹwàá ní ìlú Ìbàdàn nígbà náà. Ìgbó para.
Ilé Akéré ìnílé kẹwàá lára ìpìlẹ̀ Ìbàdàn náà bàbá ńlá yín.
Bẹ́ẹ̀ni. Bàbá yẹn tó wá darapọ̀ mọ́ àwọn jagunjagun ti ìlú Ìbàdàn pátápátá, ó sì bá wọn kópa nínú àìmọye ogun kó tó di pé gbogbo ẹ̀ kó tó di pé Ọlọ́run pè wọ́n sọ́dọ̀. Nínú àwọn ogun tí Akéré bá wọn jàǹgbà náà, Oníyẹ̀fun wọ̀ Ṣàgámù, ogun Oníyẹ̀fun, ogun Ṣàgámù, ogun Bẹ̀rẹ̀kòdó, ogun Òkèbodè, ogun Ẹ̀gbá, ogun Ayé, Àti ogun Òṣogbo. Bẹ́ẹ̀ ni wọ́n sì bá wọn ja ogun Ìjàyè àkọ́kọ́.
Tá a pè lógun Bátẹ̀dó.
Bẹ́ẹ̀ ni wọ́n bá wọn ja ogun Ìjàyè àkọ́kọ́. Bàbá ẹ̀ tún ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀ pẹ̀lú Báṣọ̀run Ògúnmọ́lágbà náà, wọ́n tún bá wọn ja ogun Àrà, ogun Kóró àti Ìjerò. Akéré wà nínú tó bá wọn jagun náà. Bàbá ẹ̀ bá wọn ja ogun Ẹfọ̀n, ogun Yapa, kó tó tún wá di ogun Ìjàyè títí ẹlẹ́ẹ̀kejì, ogun Kútújẹ, ogun Àtádí, ogun Àràkànga, kó tó wá di ogun ilé tí wọ́n lọ gbẹ̀yìn, ogun ti Ìgbàjọ. Ó ní ó jẹ́bi tí ogun tí Akéré jà kó tó di pé wọ́n papòdà. So bí ìrìn àjò bàbá Akéré ṣe rí nìyẹn.
Ẹ̀yin ará ilé, tẹ́ bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa o, ẹ lè máa rí wa wò kedere tẹ́ bá ti lọ sórí Facebook yín o. Ẹ sáà lọ tẹ Space 90.1 FM, ẹ lọ tẹ lórí Facebook yín, Space FM wa kan náà ni o. Tẹ́ bá ti like ẹ̀ kedere báyìí náà lẹ́ẹ̀mọ̀ wò wá, lẹ́sìn máa wo bí ètò ṣe ń lọ. Kò sí ẹni méjì tí mò ń gbà lálejò, Alhaji Moshood Gbọ́lágadé Akéré, Mọ́gàjì Akéré ilẹ̀ Ìbàdàn ni mò ń gbà ní àlejò.
Ẹni máa ní ṣe bóògùn ní kò mọ̀ kórìí ni o.
Ìjọ tí ìdí ọmọ bá bọ́ wọn ní ẹkú oríire, ìyá alárògbó ẹkú oríire àsọ̀kalẹ̀. Ìjọ tá a ti dáyé náà ti jáde mọ́ wa àti bí àtìyè ló jọ ń rìn papọ̀. Bọ́mọ tuntun bá dàgbà.
Tó bàbá wa Mọ́gàjì, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i. Tá a bá tiẹ̀ ń béèrè bàbá wa, ẹlòmíì àmọ́ jẹ́ mọ́gàjì. Mo gbé àwọn àlejò kan wá ní ọ̀sẹ̀ tí ó lọ, wọ́n jọ yé mi wípé mọ́gàjì táwọn jẹ́ o, ilé Balógun Ìbíkúnlé, jagunjagun Ìbíkúnlé làwọn ni wọ́n ti fi àwọn rólé. Ṣé jagunjagun kan náà ló fi ẹ̀yìn rólé ni, àbí ọ̀dọ̀ tí Olúbàdàn lẹ́yìn náà ti jẹ mọ́gàjì tẹ́ jẹ bàbá wa?
Látijọ́ tí aláyé ti dáyé, láti orí bàbá wa Béyòkù Akéré, láti orí bàbá Béyàkù Akéré, àti mọ̀ pé ogun wọn jà títí wọ́n fi dé ibi tí wọ́n dé. Ṣùgbọ́n a mọ̀ pé Olúbàdàn náà ni aláṣẹ lórí gbogbo àwọn oyè yìí. A dúpẹ́ lẹ́yìn tí atótónu ilé títí tó fi dé ọ̀dọ̀ Olúbàdàn, wọ́n sì torí pé àwa ni ó tọ́ sí kan tó fún wa, a sì jẹ́ látọ̀dọ̀ Olúbàdàn ní December 19, 2016.
December 19, 2000 and 2016.
16. Tá a sì ní ìwé ẹ̀rí látọ̀dọ̀ bàbá wa kábíyèsí.
Ìmọ̀ tí ń lọ ọdún 3 náà mọ́ ni bàbá wa.
Láti ọ̀dọ̀ bàbá wa kábíyèsí Ajé Ògúngúnùsọ̀, bàbá wa Olúbàdàn wa Saliu Àkànmú Adétúnjì.
Kábíyèsí o.
Kí adé kó pẹ́ lórí o, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀.
Kábíyèsí o.
Kí irúfẹ́ ọba kí ó jẹun kó pẹ́.
Kábíyèsí o.
Adẹ́mi wọn sí.
Àṣẹ o. Àṣẹ o.
Kí a rí wọn pẹ́ sí o.
Àṣẹ o.
Àti gbogbo àwọn olóyè ìlú Ìbàdàn náà.
Àṣẹ o.
Ọlọ́wọ́ gbogbo wọn.
Ẹ̀sìn mi àìròyé tí ò gbéjì ẹ̀rí ọmọ ẹlòmíì lọ́wọ́ sáyé, ó tún ṣe ń ṣe bẹ́ẹ̀ gba òde ọ̀run lọ. Òru sí kò gbọ̀n sí òrúwé bẹ́ẹ̀ ni ọ̀dà.
Bàbá wa, bẹ́ẹ̀ ṣe sọ ẹjọ́ yìí wáyé pé ara àwọn ìran ẹ̀jẹ̀ àbúrò Akéré wọ́n ń bẹ nílùú Fìdítì. Ǹjẹ́ àjọṣepọ̀ kankan ń bẹ láàrin ẹ̀yin àti àwọn èèyàn ilé Arúná ní Fìdítì bẹ́ẹ̀ ṣe sọ fún wa bàbá wa?
Àjọṣepọ̀ tó dánmọ́rán pàápàá ó ti wà láti ayé bàbá wa Dúródọlá, Sàláù Dúródọlá. Àwọn ni wọ́n kọ́kọ́ ṣe ìwádìí tí wọ́n sì rí pé àwọn ọmọ àwọn ẹbí Akéré tó wà nílùú Fìdítì. Ipasẹ̀ yìí làwọn náà gbé nígbà tí a dé orí ipò yìí, tá a sì gbìyànjú, tá a wára wa, tá a sì ríra wa. Kódà níjọ́ tí wọ́n pàdé mi tí mo lọ sí ìlú Fìdítì láti lọ fi ara hàn, kó tó di pé wọ́n ti ẹ̀ gbà pé tòótọ́ Béyòkù Akéré lóde yìí, wọ́n ṣe àwọn ètùtù, wọ́n gbé ẹ̀kú eégún Arúná kalẹ̀, wọ́n sì ṣe oríṣiríṣi nǹkan. Nígbà tí wọ́n sì da òbí tí òbí yàn ní ẹ̀ẹ̀mẹ́fà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ní Béyòkù káàbọ̀, wọ́n sì ṣe mí lálejò, wọ́n sì bọ Ògún ta láti dúpẹ́ pé àwọn ẹni tí àwọn ti ta ti jìnnà síra wa, Ọlọ́run ti kó wa pọ̀ padà. Látìgbà náà láti jọ ní àjọṣepọ̀. Mo fi àsìkò yìí mo fi ń kí gbogbo ara ilé Arúná pé a kú aráfẹ́rakù ti bàbá wa Tí ó jẹ́ pé Ọlọ́run Ọba ní ọ̀sẹ̀ tó kọjá, Ọlọ́run Ọba á bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àṣẹ o.
Ẹ̀yìn wọn ó sì dá.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run, àwọn ọmọ wọn pátá tí wọ́n fi sílẹ̀, Ọlọ́run Ọba bá wa dúró tì wọ́n, àtaya ni àtàwọn ọmọ ni, lágbára tọ́lọ́run. Àwọn náà sì ń bọ̀, à ń bọ̀ wá kí yín.
Ayé mo yàn pín mi, wọ́n ní kúnlẹ̀ yàn pín, wọ́n ní kúnlẹ̀ yàn ènìyàn, èmi yàn ènìyàn tán, ó kú kéèyàn wá àyàn rere tèmi fún mi.
Orí mi má padà lẹ́yìn mi o, orí mi má padà lẹ́yìn mi, ìràwọ̀ ìpadà lẹ́yìn o, orí mi má padà.
Tó a ti mọ Balógun Béyìí Òkú Akéré tẹ ìwé lé fún bàbá wa, ọwọ́ àtọ́ o káti ẹ̀ wá mọ ara ilé ọ̀fẹ́ mọ ta ni ẹ̀yin gan Alhaji Moshood Bọ́lágadé Akéré, bóò la ṣe bí yín, níbo la bí yín sí, bóò lẹ ṣe kàwé, irú iṣẹ́ wo lẹ ń ṣe tó wọ́n fi wá di bàbá lónìí?
Mo dúpẹ́ fọlọ́run, Ọlọ́run Ọba olùlànà tí ń lànà fẹ́dà, ọ̀nà tọ́lọ́run bá dẹ̀ ti là, ọmọ ẹ̀dá kan ò lè di. Ọba àtẹ̀rẹ̀kárí ayé, ọba èyí òun náà ni mo dúpẹ́ fún tó tún wá sọ mí di ọ̀kan nínú ẹni tó padà wá jí sórí ilẹ̀ pẹ̀lú òwúrọ̀ yìí. Ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi, ọpẹ́ ni màá fi dú, ìdùnnú ni màá fi sọ, torí pé àwa náà nílé ní Ọlọ́run Ọba ní gbogbo ìgbà. Ọlọ́run Ọba, ọpẹ́ ní màá dú fún ẹ ní gbogbo ìgbà. Èmi Alhaji Moshood Bọ́lágadé Akéré, mo jẹ́ ọmọ bíbí Alhaji Ganiu Oyèbọ̀dé Akéré. Alhaji Ganiu Oyèbọ̀dé Àjàní Akéré jẹ́ ọmọ bíbí Láńlókun Láńlókun Akéré. Láńlókun jẹ́ ọmọ bíbí Kọ́hìndé Ẹ̀gàn Àárín. Kọ́hìndé Ẹ̀gàn Àárín jẹ́ ọmọ bíbí inú Béyìí Òkú Akéré. Báyìí ni mo ṣe jẹ́ nílé Akéré.
Tó bàbá wa, àti mọ bí èsì jẹ́ nílé Akéré. Àìní ilé ká mọ̀ lóko, torí pé wọ́n lá ọmọ Ìbàdàn tí ọ̀bá lóko kì í sọmọ Ìbàdàn. Ẹgbẹ́ wa ti wa ò gbà láti pẹ nìkan ní ọmọ àlè. Ẹ bàbá wa, ǹjẹ́ Akéré, ǹjẹ́ àwọn oko wà? Níbo ni àwọn Akéré tó pẹ̀ka sí?
Oko wà, torí pé bàbá wa jagunjagun ni. Gbogbo ibi tó sì jagun dé, bẹ́ẹ̀ náà ní oko síbẹ̀. Tó máa ń lọ sílùú Apẹtẹ, wọ́n ibìkan tó ń pè ní Ẹ̀gàn Àárín gangan wà ń bẹ̀. Kọ́hìndé Ẹ̀gàn Àárín, bàbá bàbá tèmi gangan ni ẹni tí Akéré fún bẹ̀ tó ro gangan, torí pé gbogbo àwọn ọgbìn yìí ni ó níbi kọ̀ọ̀kan tó ti ṣe oko, bó tilẹ̀ pé Akéré náà ló ní gbogbo àwọn nǹkan yìí. Òkè Ọ̀wà lẹ́nìí, oko Akéré náà ni. Alátíàbà, oko Akéré ni. Àwọn oko wa nìyẹn.
Tó ẹ̀yin ará ilé, bóyá ṣe ń darapọ̀ mọ́ wa o lórí ètò yín, ètò wa, Orí Adé, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, tí gbogbo ìlú ń pè ní Olùkọ́ Àgbà. Bàbá wa Alhaji Moshood Bọ́lágadé Akéré, Mọ́gàjí Balógun Béyìí Òkú Akéré ni à ń gbà lálejò. Ẹ̀yin náà lè máa rí wa wò kedere o tẹ́ bá ti lọ sórí ìkànnì Facebook yín, ẹ sáà ti lọ like Space FM Ìbàdàn, Space FM 90.1 Ìbàdàn. Tẹ́ bá ti like ẹ̀ kedere, iná ni ẹ sì máa rí wa wò. Ẹ̀yin náà tó bá wa share fáwọn èèyàn káàkiri, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ ṣé wo ni kẹ́ ẹ máa fi ṣọwọ́ káàkiri fún àwọn èèyàn, torí wípé iléeṣẹ́ wa ò ti wá ní pé bò ní àṣà àti ìṣe wa, báwo ni ò ṣe ní parẹ́.
Tànà ìsìnkú nínú oko ìsìnkú náà tán, ìsìn àtìlà ajá ìsìnléwé àwà lẹ́gbò ìran tinú ahoro wọn gbá ìlà àfà ìlà ọjọ́ o, bí ọjọ́ bá là máa là ní tèmi.
Tó bàbá wa Akéré, gẹ́gẹ́ bá a ṣe mọ ilé Akéré sí pé ilé Balógun ni. Ǹjẹ́ bàbá wa, ilé Balógun la mọ ilé Akéré sí, ǹjẹ́ a ti jẹ Olúbàdàn ní ilé Akéré rí bí?
A dúpẹ́ fọlọ́ tí Ọlọ́run Ọba tó ní ọjọ́, tó ní ìgbà, tó ní ohun gbogbo, tó bá mú wa dé orí ipò Olúbàdàn lénìí, Olúbàdàn kẹta ló máa jẹ́.
Olúbàdàn kẹta ló máa jẹ́.
Pé àti ní kínní àti ní kejì, Olúbàdàn kẹta ló máa jẹ́ ní agbára ìtọ́ náà.
Ẹ ta ni ìkíní, ta ni kejì, bàbá wa?
Ẹ bàbá Béyìí Òkú Akéré.
Akéré.
Ẹni àkọ́kọ́ tó jẹ́ olórí nílùú Ìbàdàn. Lẹ́yìn ìgbà náà ni bàbá Fágbèrè ó jẹ́ Olúbàdàn kejì. Akéré.
Ọlọ́run sì jẹ́ inú ìdórí àpèrè bàbá yín, Ọlọ́run jẹ́ ìdórí àpèrè bàbá yín.
Bàbá wa, tá a kó tó di pé torí pé a sì lè alálàáfin bọ̀ ni a fojú òpó lẹ̀ tó bá ṣe sà ká tó máa tàkótó àwọn ìbéèrè mi. Tá a bá ń béèrè bàbá wa, lẹ́yìn ìgbà tí bàbá wa Balógun Béyìí Òkú Akéré lọ, ǹjẹ́ àwọn mélòó ló tiẹ̀ ti rólé àti gbọ́pọ̀ àti jẹ Olúbàdàn?
Adúpẹ́ fọlọ́, a mọ̀ ká fún yín lẹ́sẹẹsẹ báyìí.
Ẹ sí bàbá wa, àwọn ará ilé náà fẹ́ gbọ́ àwọn ará ilé.
Bàbá wa Akíntárò.
Akíntárò.
Àwọn ni wọ́n bọ́ sórí ipò rẹ̀ ní ẹ̀yìn tí bàbá Balógun Béyìí Òkú kúrò. Àwọn dẹ̀ bá ipò náà títí dé orí òsì Balógun ti ìlú Ìbàdàn.
Òsì Balógun ìlú Ìbàdàn, ah, number 3 citizen ní.
Bẹ́ẹ̀ni. Lẹ́yìn ìgbà yẹn ló bọ́ sí orí bàbá wa Báńgbégbìn.
Bàǹgbégbìn.
Àwọn náà bá dé rí ọ̀tún Balógun ti ìlú Ìbàdàn kó tó di pé wọ́n jẹ́ pé Ọlọ́run bá. Lẹ́yìn èyí ni bàbá Fágbèmí bọ́ síbẹ̀, àwọn dé orí Olúbàdàn ti ìlú Ìbàdàn pátá. Àdúpẹ́ fọlọ́. Lẹ́yìn ìgbà yìí ni bàbá Oyúntọ́lá, àwọn dé orí Ìkọ́làbà Balógun ti ìlú Ìbàdàn kó tó di pé àwọn sípè. Lẹ́yìn ìgbà yìí ni bàbá wa Sanusi Okunola wọ́n bọ́ síbẹ̀, àwọn dórí Balógun ti ìlú Ìbàdàn kó tó di wọ́n pé wọ́n jẹ́ pé Ọlọ́run ọba. Lẹ́yìn ìgbà yìí ni bàbá wa Sàláù Dúródọlá, àwọn náà bọ́ síbẹ̀, orí mọ́gàjì ni wọ́n wà títí wọ́n fi jẹ́ pé Ọlọ́run ọba. Lẹ́yìn ìgbà yìí ni bàbá Mustapha Oyèlékè Mọ́tọ́lá Akéré náà tún bọ́ síbẹ̀, àwọn náà orí mọ́gàjì ni wọ́n wà títí pé Ọlọ́run fi jẹ́ pé kí Ọlọ́run tó wá mú àwa Moshood Gbọ́lágadé Akéré wá gẹ́gẹ́ bí mọ́gàjì ti alẹ́ Akéré láti 2016 tí a sì bẹ̀ lọ́wọ́ bá kọ́lọ̀ kó wa kó mú wa dépò àwọn bàbá wa.
Àṣẹ o, àṣẹ o. Ẹ ju orí mọ́gàjì tí àwọn bàbá wa méjì tẹ́ jẹ́ kẹ́yìn, ẹ jù lọ, ẹ lágbára, ẹ sì gbé oyè Olúbàdàn wọ ilé Akéré lágbára Ọlọ́run. Tá a bá wò ó ní ìsìn, á rí i pé àwọn tẹ́ ẹ kálẹ̀ jẹ́ wọn máa lọ bíi mẹ́sàn-án tí wọ́n ti rólé.
Méje sí méje.
Méje ni wọ́n tí wọ́n ti rólé.
Ẹ fọwọ́ gbá orí mi. Ẹni táyé rẹ bá tún ẹni tó yan oríire látọ̀run lobìnrin tí mórí ọkọ wáyé. Obìnrin tí ọba yẹn rí ọkọ rẹ̀ látọ̀run, onítọ̀hún délé ayé tí ń bá yẹn kọ ìyà níyàn. Orí láàfin mẹ́rin láàrin àwòkó tó jẹ́ èsì.
Bàbá wa, ní sáà kan nígboro Ìbàdàn, ó di wípé a lọ́tún o, àwọn mọ́gàjí o, àwọn mọ́gàjí ni o, wọ́n ti sọ̀rọ̀ gbogbo inú ìwé ìròyìn ń kún gbogbo ọ̀fẹ́ mọ̀ sí ojúmọ́ kan tí wọn ò ní dákọ àwọn mọ́gàjí ilẹ̀ Ìbàdàn ní sáà nípa wípé a fi àwọn ọba jẹ, a fi àwọn ìjòyè kan jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́gàjí ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fi jẹ oyè yìí, ọmọ bàbá làwọn jẹ́ fún wọn, torí wípé baálẹ̀ bíi 20, bíi 30, bíi 50, bíi 100 ń bẹ lábẹ́ mọ́gàjí kọ̀ọ̀kan. Àwọn kan ní rárá pé àwọn mọ́gàjí wọ́n máa ń ṣe láti fi wọ́n ojú rere Olúbàdàn mọ́ ní. Bàbá wa, ojú wo lẹ fi wò ń gbà náà nípa bọ́rọ̀ sí rí ń gbà bàbá?
A dúpẹ́ fọlọ́run ọba, a lè dúpẹ́ ẹ̀mí, a dúpẹ́ pé a tún wà láyé lẹ́yìn ogun tó ṣẹlẹ̀ ńgbà náà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mọ́gàjí Moshood Gbọ́lágadé Akéré, tí wọ́n bá ń dárúkọ pé àwọn mọ́gàjí tó ń sọ̀rọ̀, mo mọ̀ pé mo máa jẹ́ ọ̀kan nínú wọn. N tó sì mú wa sọ̀rọ̀ tá a lè fi pariwo gbàjarè síta nígbà yẹn ni pé ohun tá a bá, ohun tá a mọ̀ àbí ìtàn tá a bá là ń sọ pé kó má yẹ̀, pé bí wọ́n ṣe bá nìyí, ẹ má jẹ́ ó yẹ̀. Nǹkan tó bá bàjẹ́ ni wọ́n tún ṣe, ní tí ò bá bàjẹ́ kí làbùrọ̀ tún ṣe? Ẹ jẹ́ kí nǹkan wà báyìí. Àwọn àṣà tá a ní táwọn òyìnbó gan béèrè pé ọgbọ́n wo lẹ fi ń ṣe é tíjà kì fi dé, tógun fi dé, tí wàhálà kì fi dé, kí la wá fẹ́ fọwọ́ kàn sí? Ẹ má jẹ́ àfọwọ́ kàn nǹkan tí ò bàjẹ́. Ìyẹn ló fi di pé ẹrú wa tá à ń sọ̀rọ̀ kì í ṣe pé torí àtórí àwọn bàbá kankan fín àdẹ̀ tó bá èèyàn kankan jà, ṣùgbọ́n à ń sọ nǹkan tá a rí tá a dẹ̀ rí pé kò ní dìjà, àti nǹkan tá a bá tá a rí pé kò ní dìjà tí ó fi sọ wá di ọ̀kan. Nǹkan tá à ń sọ nìyẹn.
Pé ká lè jọ́ kan ilẹ̀ ń ṣe.
Iṣẹ́ tólúwa ọba rán wa tá a wá jẹ́ láyé, ẹjẹ́ ń jíṣẹ́ Olódùmarè, ẹjẹ́ ń jíṣẹ́ ọba ló ayé rán mi. Ìwà ṣebi máa ṣebi máa ṣebi, kò ní lọ láyé láláì kó èrè iṣẹ́ tó ṣe. Ìwọ òsìkà máa sìkà máa sìkà, nígbà ó bá pẹ́ ilẹ̀ ẹ̀ka ó yọ ẹ́ ló bá jágun lọ́dọ̀ ẹnì kejì rẹ̀. Òjò kì í rọ̀ kó paná èkó ológun gùnmọ̀rì, ọmọ aráyé ẹ má lè pàràwọ̀ tèmi pípọ̀ rí Bá gbèsè jẹ wàá rẹ̀ á sì gòkè. Bí gbogbo wa ti ń wálé ayé la níṣẹ́ tá a wá jẹ́.
Nígbà àwọn kan tiẹ̀ sọ pé àrùn Ìbàdàn ni àìwáyé ká mọ̀ lárùn kan lára, ìjà gbòòrò làrùn Ìbàdàn tó gbé bí gbogbo ẹ̀ ṣe bó ṣe gbàgbóró kan. Bàbá wa, ṣé lóòótọ́ la ìwáyé ká mọ̀ lárùn kan lára, ìjà gbòòrò làrùn Ìbàdàn?
Ara nǹkan tí mo sọ pé abá náà nìyẹn, bọ́n ṣe ń kì wá nìyẹn. Bí wọ́n bá ṣe wọ́n ní oríkì kó tó di pé wọ́n kíyàn, ó máa ní nǹkan tó ń rí tó sì bá lára mu tó fi ń kì wá bẹ́ẹ̀. Tó máa sọ pé bó ṣe rí nígbà náà ni ká gbà pé bó ṣe rí náà nù, ṣùgbọ́n ká fòtítọ́ kún nǹkan tá a bá ń sọ.
Bàbá, tá a bá wò ó irú ẹ̀yin nísìnyí báyìí, bóyá àwọn baálẹ̀ kan bẹ pé baálẹ̀ abẹ́ akéré ni àwa fún wọn ládé, wọ́n ti wá di ọba tí àwọn baálẹ̀ yìí tẹ́lẹ̀ tẹ́ bá sì rí yín, wọ́n dọ̀bálẹ̀ fún yín ni. Sẹ́yìn lẹ́wàá dọ̀bálẹ̀ fáwọn ni àbáwọn ni wọ́n dọ̀bálẹ̀ fún yín?
Gbogbo nǹkan tá à ń sọ pé kò ṣẹlẹ̀ yìí náà pé kò lè kàn jẹ́ kó ṣẹlẹ̀. Tí nǹkan ò bá sì bàjẹ́, wọn kì í tún ṣe. Àwa lè sọ pé a fẹ́ tó nǹkan ṣe tán, ká tún wáyé pé a tún máa bàjẹ́ sí ni. Ìyẹn ló fa irú tá a gbà síta. Ṣé ọ̀rọ̀ náà ṣó ṣe gbọ́? Ìyẹn ló fà tá a fi ń pariwo síta ńgbà náà. Tí a bá jókòó, tí gbogbo wa tá a bá wò ó, tá a bá wò ó dáadáa fún ara wa pẹ̀lú òye orí, à á mọ̀ pé kì í ṣe nǹkan tó tọ́. Kódà àwọn bàbá wa yìí nítorí olóyè àgbà kọ́ wọ́n sọ̀rọ̀ mọ́gàjì ara mọ́. Nígbà tí wọ́n bá ti gbé adé fún baálẹ̀ kan tó pé àwọn ọ̀nà jáwé lórí, bó o ní ìpàdé wọn ṣe fẹ́ máa rí? Ìyẹn ló fà á tá a fi sọ wípé ẹ jẹ́ kí wọ́n wò dáadáa kán tó ṣe é, torí kó má bàa ṣe tán, kó má bàa wá di àpọ̀n.
Nítorí ihun tó jọ èmi lójú ni wípé ìlànà ń bẹ, àwọn èèyàn mọ̀ wípé àwọn kankan ń bẹ látàrí pé kakọ̀ọ́lẹ̀ ò tó dé. Nígbà àkọọ́lẹ̀ tó dé, wọ́n tó ṣe àwọn bàbá wo olóyè àgbààgbà yìí, gbogbo àwọn ìlú kan ni wọ́n pín fún wọn, gbogbo àbí ìjọba àbílẹ̀ ni o, àwọn ìlú àwọn bàbá yìí ni àwọn baálẹ̀ baálẹ̀ bí ọmọ bá ṣe ìpàdé. Èmi rò pé báyìí torí ẹ̀ pé afẹ́ fáwọn baálẹ̀ ní adé o, àwọn olóyè àgbà bíi 10 tí sí 11 tí sì ń bẹ tó ṣe pé wọ́n ti pín àwọn kìíní fún ẹja fún àwọn náà ní adé. Ibi tí ó mọ̀ tiẹ̀ fún ìyálóde Ìbàdàn náà ládé gbàdé, mi rò pé káwọn náà di ọmọ obìnrin ni, àbí àwọn ọmọ ìyálóde jẹ olóyè àgbà lórí ìyálóde.
Àwa ò ní sọ bẹ́ẹ̀ torí pé àwọn òkúlẹ̀ faramọ́ tẹ́lẹ̀, torí pé a fẹ́ kí nǹkan kan kó ṣẹlẹ̀ sí ètò Ìbàdàn tó ti wà. Ètò Ìbàdàn tó ti wà tí ìrọ̀wọ́rọsẹ̀ ń lọ, tónílé ń lọ, tálejò náà ń lọ, tí ò sí wàhálà, tí dẹ̀kun wà. Ọ̀rọ̀ pé à ń jà sí ìjókòó Olúbàdàn ò sí ń bẹ̀ rí. Lélẹ̀ tó jẹ́ pé ó jẹ́jọ́ lójú fún àwọn òyìnbó gan láti wò pé ọ̀nà wo ni, báwo lẹ ṣe ṣe ìníbo lẹ ti rú ọgbọ́n yìí tí wọn kì í fi jà sí ìjókòó ipò yìí. Tó bá rí bẹ́ẹ̀ ni gbogbo àwọn bàbá wa tí wọ́n jagun yìí, wọ́n wá látọ̀tọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ náà wá, ṣùgbọ́n torí ìfẹ́ tó ní pọ̀ fún wa ni pé ẹ mẹ́jẹ́ á mọ̀ tó ní ẹ jẹ́ á máa bẹ̀rẹ̀ báyìí. Tó bá rí bẹ́ẹ̀ ni wọ́n á ní pé ókè ọ̀yà akéré òun náà jọba sórí ìta mẹ́rin gbà náà, ibà ọjà báyìí náà ni kò mú dúró, Ìbíkúnlé ayẹyẹ náà ni kò mú dúró. Ṣùgbọ́n torí pé wọ́n mọ̀ pé ìfẹ́ ò ní sí ń bẹ̀, ẹ jẹ́ á mọ̀ tó ká dẹ̀ lè máa fi yan olórí láàrin ara wa. Bẹ́ẹ̀ ni kíní dẹ̀ ṣe ń lọ títí títí tá a bá ka ọba Olúbàdàn tó ti jẹ nílùú Ìbàdàn sí, yóò ti mọ̀ lọ bíi 44 tí ò sí jọ̀gbọ̀n, tí ò sí wàhálà, tí ò sí dààmú. Àwọn ìlú míì gan pàápàá tá a bá kà wọ́n ní ìsìn, bóyá wọ́n ti ju 9 lọ, bí ogun, bí kí wọ́n lọ sí ilé ẹjọ́ fún bí àìmọye ọgbọ̀n ọdún lórí pé kọ́ tó lè yan olóyè, ẹ̀kọ́ tó lè yan ọba, òun là máa ń rí kóòtù lẹ́nìí, kóòtù lọ́la. Ṣùgbọ́n ká má jẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bìbà yìí, ká wà lójú ọ̀nà tí a wà tí Ọlọ́run bá fi ń bá wa tó, kí tùbí ìlú bí kó dẹ̀ sì máa wà òní.
Ó yẹ ẹ jẹ́ ká dìjọ re Ìbàdàn nílé ẹbọ Olúyọ̀lé, ẹ jẹ́ ká lọ mọ̀lú àwọn akọni. Ìbàdàn má jà mọ́ ẹni ọba bá jà ó jìyà ọ̀tẹ̀. Ìbàdàn má jà mọ́ bí ọjọ́ tí kò jara àdúgbò ọmọ Lágelú rọra bínú tógun ó sinmi, wọ́n ti ní togun-togun là á kó Ìbàdàn. Ọmọ Lágelú ọmọ ọ̀rọ̀ apáta má fi dà tí pa ọta sílẹ̀ kíjà ó tó dé, ẹni tá a bẹ̀ pé má jagun mọ́ títún léwọ́ ogun. Ìbàdàn máa jòrò sùn.
Lọ́ọ̀rẹ́ májèjì wá kúfá láyé tí wọ́n sì ń pè nìyẹn ṣẹbọ wọn nípa Ìbàdàn kì í gbonílẹ̀ bí àjèjì. Àtàtúbẹ̀rẹ̀ kó o tó wọ̀ níbi olè gbé jàre olóhùn ọmọ àjẹgbíyó ọmọ afikaranfọ́ rí mu a kì í wáyé ká má lárùn kan lára ìjà gbòòrò lárùn Ìbàdàn. Ọ̀fẹ́gbẹ́ ogun lágbàgbára ó di ẹ̀yìn náà ni ó múra ìjà bí ẹni mọ̀ tẹ́lẹ̀. Ìlú tó yìí kò ní kólé, ìlú tó fi tó pè yìí wọn ò ní gbèdéke ọba. Ìbàdàn máa jòrò jù. Ọwá ló nílùú Ìjẹ̀ṣà, Aláké ló nílùú Ẹ̀gbá, irúwọ́ ògiri wá ló gbilẹ̀ nìbàdàn tiwa. Ìbàdàn máa jòrò sùn. Ìlú Olúyọ̀lé.
Ẹ bàbá wa, tá a bá wá fojú wò, ǹjẹ́ só ṣeéṣe àwọn tí a ti gbé adé fún só sì ṣeéṣe pé ká gbádé kalẹ̀ kí ó sì padà sí bó ṣe wà tẹ́lẹ̀, bàbá wa?
Àwa kéré gẹ́gẹ́ bí orúkọ mi, ṣùgbọ́n a ní ẹ̀jẹ̀ lọ́rùn. Ṣùgbọ́n lè ta máa tọrọ fún Ọlọ́run Ọba ni pé Ọlọ́run Ọba lọ́ba olùtò tí tó nǹkan, kó bá wa tó Ìbàdàn, kó lè bá a dára, kó má jẹ́ arógun, kó má jẹ́ arógun wàhálà, kó má rí fìtínà, kó bá wa ṣe síbi tó dáa tí yóò fi gba onílé, tó fi gba àlejò lágbára tó lọ́wọ́ wa.
Ẹni tó sì ń wáyé gan kò pọ̀ bí ẹni tó wá wòran wọn. Ìgbà lórí ẹlòmíì lọ́tà ló bá burú. Olódùmarè mọ́mọ́ jẹ́ kórí gbogbo wa ó burú. Ta ló gbórí olórí wáyé?
Bàbá wa, a máa ń gbọ́ Balógun Akéré, Balógun Akéré. Ta ni bàbá yín jẹ balógun fún gan nílẹ̀ Ìbàdàn? Nínú àwọn ọba àbí alágbára wo ni wọ́n jẹ balógun fún?
Bàbá wa Báṣọ̀run Ògúnmọ́lá ni.
Ó Báṣọ̀run Ògúnmọ́lá ní bàbá yín jẹ balógun fún.
Bẹ́ẹ̀ni, àdúgbò lọ.
Níbi bàbá wa, gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, ó nígbà tí bàbá wa Báṣọ̀run Ògúnmọ́lá gbéṣẹ̀, ó yẹ kí bàbá ọ bọ́ sórí àpèrè, bàbá làwọn ò lo ogun Iléṣà.
Ogun gbájọ ni ẹ, nítorí pé òyìnbó ló pẹ̀tù sí ogun náà lákọ̀ọ́kọ́. Pé máyẹ̀ ni wọ́n kọ́ lọ sógun yẹn tẹ́lẹ̀. Nígbà tó pé ogun yẹn le títí náà fi wá padà wá sọ pé kákéré kó bá wọn lọ sí ogun yẹn. Ogun yẹn wọ́n jà títí nígbà tó rẹ̀ pé àwọn nǹkan tó máa ṣe eléyìí, òyìnbó ṣá wọ́n make sure pé òyìnbó fi sọ fún wọn pé kí wọ́n dákẹ́ ogun gbà náà lọ́dún náà. Ṣùgbọ́n bí bàbá wa Báṣọ̀run Ògúnmọ́lá ṣe tún gbèsè báyìí, bí wọ́n tún ṣe gbé ogun yẹn dìde nìyẹn, gẹ́gẹ́ bí àdéhùn tí Balógun Akéré ṣe fún bàbá wa Ògúnmọ́lá. Bàbá sọ pé òun ò ní lọ sórí àpèrè àfi kóun para lọ sógun, kóun rí i pé òun ṣẹ́ ogun yìí pátápátá.
Ó kù kéèyàn wá àyàn rere tèmi fún mi.
Orí mi má padà lẹ́yìn mi o, orí mi má padà lẹ́yìn mi, ìràwọ̀ yìí padà lẹ́yìn o, orí mi má padà lẹ́yìn mi.
Tó bóyá ìṣe ń darapọ̀ mọ́ wa o lórí ètò yín, ètò wa, Orí Adé, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, gbogbo òlú pè ní olùkọ́ àgbà, Mọ́gàjì Alhaji Moshood Bọ́lágadé Akéré, Mọ́gàjì Akéré láti ìta mẹ́rin tó fi délé Arúná ní Fìdítì. Bàbá ni mò ń gbà ní àlejò. Bí mo ṣe ń rí ẹ̀yin náà lè lọ darapọ̀ mọ́ wa lórí Facebook wa. Ẹ sáà ti lọ tẹ Space 90.1 FM sórí Facebook àti ẹ bá ti like ẹ, ẹ yóò gbé wá page. Ẹ bá ti like ẹ kedere báyìí náà ni ẹ mọ̀ rí wa gbọ́, lẹ́mọ̀ rí wa wò. Èyí náà ẹ sì lè mọ̀ bá wa tó fi sọwọ́ káàkiri fún àwọn èèyàn ní tìbútòrò àgbáyé. Bàbá wa Kéré, ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí i. Bàbá, tá a bá ń béèrè gẹ́gẹ́ bí ọmọ ilé ọlá àti ilé alágbára, ipa wo lẹ̀ ń sà tó ṣe wípé orúkọ Balógun Akéré bóun ò ṣẹ̀ṣẹ̀ ló di ohun ìgbàgbé káàkiri àgbáyé?
Gbogbo àdúrà tí kálukú wa tí a wà ń sìn náà tá à ń gbà ní pé gbogbo iṣẹ́ tá a bá ṣe sílẹ̀, k'Ọlọ́run jẹ́ ká rí ọmọ tí ó máa bá wa gbé lárugẹ.
Àṣẹ o.
Lẹ́yìn tí a bá papòdà tán, kí iṣẹ́ wa kó má di iṣẹ́ oníṣẹ́.
Àṣẹ o.
Gbogbo àdúrà ìlànà náà ń gbà pé gbogbo nǹkan tí àwọn bàbá wa Balógun Akéré ṣe sílẹ̀ Ìbàdàn, Kí Ọlọ́run bá kó má jẹ́ kó parun.
Àṣẹ.
Kí ilé náà kó má di ilé ahoro, kó bá fi ìfẹ́ sí inú ilé náà.
Àṣẹ o.
Gbogbo ogun òun lè ní òun ló sàlẹ̀, òun lókè lọ́la, kọ́lọ́run bá kó bá fi ẹ̀tù sí i.
Àṣẹ o.
Mo fi àsìkò yìí, mo fi bẹ Ọlọ́run, gbogbo dàrúdàpọ̀ tí àwọn tí wọ́n ti ẹ̀tọ́ wọn Akéré, tí wọ́n rò pé báyà àwọn fẹ́ máa ṣe nílé Akéré, kọ́lọ́run bá kó bá mú kúrò ńbẹ̀.
Àṣẹ o.
Kó fi ìfẹ́ padà sínú ilé náà. Mo mọ̀ pé gbogbo ibi tí ìfẹ́ bá wà, òun náà ni ó máa gbèrú. Ìfẹ́ tó bá ti wà níbì kọ̀ọ̀kan, ibẹ̀ ò ní dàrú. Tí ìfẹ́ bá ti wà ńbẹ̀, ibẹ̀ á máa lọ sókè. Ìyẹn ni gbogbo akitiyan táwọn náà bá gbìyànjú láti ṣe, Ọlọ́run ọba fi ògo sí i, torí à ń gbìyànjú pẹ̀lú gbogbo tá a dé, gbogbo ibi tá a rìn dé, láti rí i pé à ń gbé iṣẹ́ tí àwọn bàbá wa ṣe sílẹ̀, à gbé sókè. Ṣùgbọ́n ìfẹ́ ṣe kókó. Tí ìfẹ́ bá ti wà, gbogbo ẹ̀ á lọ déédéé. Ṣùgbọ́n Ọlọ́run á fún wa ṣe bí wọ́n bá ṣe tọrọ.
Ẹ ṣé, bàbá wa.
Ọmọ aráyé àṣebi nígbèjọ bíi kíbi wọn ó bá ní, ṣùgbọ́n o, orí tó dágbé ìyẹn ọ̀jẹ́ ká gbé ó sílẹ̀ jẹ́. Orí àlùkò lọ́jọ́ odò lóṣùn ẹ̀gàn bí lékeléké ò bá ta kété, ọmọ aráyé wọn ti fìyẹ́ ẹ̀ fún.
Bóyá èyí tí ẹ fẹ́ pè sí orí ètò yín o, ètò wa Orí Adé, òǹkẹ̀rọ tá fi pe kulu wa ní 07046333566, tàbí ẹ̀yin tẹ́ bá ń bẹ lẹ́yìn odi orílẹ̀-èdè wa, ẹ̀yin lè lo +234 +234 81 61 32 55 87.
Ìrántí inú ahoro wọn gbá ìlà àfà ìlà ọjọ́ o, bí ọjọ́ bá là máa là ní tèmi. Báro ní pé kábùyàn kù nílé ayé, ó ti wà bẹ́ẹ̀ ọjọ́ tó pẹ́ ni.
Orí ló dá mi.
Lásán lakúkú jọ ń rìn, a ò mórí olówó, à ń jọ ń rìn, a ò mẹsẹ̀ olòṣì. Ìyálẹ̀ bímọ náà sáyé, kọ́mọ ó là kó sì jẹni tó bí sáyé.
Ìnáwó tó bá kọrin fún mi, nínú máa ń dùn gan pé nílé Akéré ò nílé Akéré, obìnrin mẹ́jọ nísùn yàrá kan nílé Akéré. Àwọn kan rò pé wọ́n fẹ́ fi bú wa gbà náà ni, ṣùgbọ́n náà bá wa sọ dẹwà.
Èébú, bàbá wa, èébú ni.
Èébú ni, èébú ni, ṣùgbọ́n Ọlọ́run bá ọba wa sọ dẹwà, torí pé nǹkan tí ààrẹ ń bẹ̀ ni pé wọ́n rò pé bóyá ilé Akéré, àwọn kan ní òtórí àwọn, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ adá wọn lóhùn pé ilé wọn náà ló ní ọ̀dẹ́ wọn náà ló ní ilé àbẹ̀rẹ̀ wọ̀ bí ilé èkúté, ilé wọn náà ló ní.
Orin táyé ní láti máa bú wa yìí ni.
Ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ náà wà, àwọn wa ti wá sọ di pé ìfẹ́ ni, ìfẹ́ ló wà ń bẹ̀ tá a fi pé mẹ́jọ mẹ́wàá nínú yàrá kan, kọ́nà kó má yọ ìfẹ́ láàrin wa.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Ọba wojú òkú, ọba wojú òkú Samuel, ẹ kú òǹbí rédíò yín, ẹ ti wọlé, ẹ kú òǹbí rédíò yín, ẹ kú òǹbí rédíò yín.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ mi ni Musa Ọlọ́dọ̀dà.
Láti bolẹ̀ tí ń pè o?
Láti Bẹ̀rẹ̀.
Ẹ bá wa dá sétò.
Ohun tí mo bẹ̀rẹ̀ bá bàbá wa olóyè sọ ni wípé kí ni ìfẹ́ tó wà láàrin wọn nínú ilé Akéré ń bẹ̀rẹ̀?
Ẹ̀yin náà ti gbọ́ gbà wá ṣe súre tẹ́lẹ̀ ti sọ ládùúà nígbà mọ̀gbọ́n ti sọ, àbá wa ti sọ mọ́rọ̀.
Ẹ jẹ́ kí n dá wọn lóye. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé ká ní pé ẹ wà nídìí ẹ̀rọ ìtẹ́lẹ̀. Mo sọ síwájú nígbà tí wọ́n béèrè pé kí ni àwọn ìlọsíwájú àti nǹkan tí a fẹ́ kí ó ṣẹlẹ̀ nílé Akéré. Mo sọ síwájú wípé níbi tí ìfẹ́ bá wà, ìlọsíwájú máa ń wà. Kí Ọlọ́run ọba lọ́jọ́ ìní kó bá wa dá ìfẹ́ padà sí inú ilé Akéré.
Àṣẹ.
Gbogbo àwọn tó ń gbé ta, tó ń ta fà sílé Akéré, kọ́lọ́run ọba kó bá wa dá padà sí wọn. Gbogbo àwọn kì í ṣọmọ Akéré tó ń ṣe nǹkan tí ò dáa. So mo ti sọ síwájú, so àdúrà là ń gbà, ẹ̀yin náà ẹ bá kún fàdúrà kọ́lọ́run ọba kó bá wa sọ.
Bàbá wa, ẹlòmíì ti wà lójú òpó, ọba gbé pò Samuel. Ẹ ló ìyálẹ̀ ta o.
Yes, sir. Ẹ káàkiri.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Bukola lorúkọ mi láti Sókàtà.
Láti Sókà tó, bàbá wa ń bẹ nípa o.
Yes, sir. Mo ní kí n bi bàbá Mọ́gàjì ní béèrè pé ṣé gbogbo àwọn ọmọ alágbára tó ń jọ wà nìbàdàn bíi títa àwọn Balógun lórúkọ máa ń pẹ̀gbẹ́ wọn last week ní, ṣé ìbáṣepọ̀ wà láàrin gbogbo wọn?
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba pé Ọlọ́run ọba ṣe ẹgbẹ́ kan tí a ń pè ní ẹgbẹ́ àwọn ọmọ jagunjagun tìlú Ìbàdàn, Warlord. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́ yìí, alága ẹgbẹ́ náà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi, bẹ́ẹ̀ ni alukoro ẹgbẹ́ náà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi.
Tí a sì mọ́ra wa.
Apẹ̀ ń wò wá lórí Facebook lẹ́sìn rí alága lẹ́gbẹ̀ẹ́ bàbá wa Olóyè Adéwálé Ìbíkúnlé.
Àjọṣepọ̀ àwọn ọmọ alágbára nílùú Ìbàdàn ó wà tá a dẹ̀ ń ṣe, tá a sì jọ ń ṣèpàdé, tá a jọ ń ṣe lójú gbogbo gbà. Àdúpẹ́ o.
Ọba àwọn ojú òpó, ẹ̀kú ìyálẹ̀ ta o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ mi ni Akeem Adéláni láti Òjé.
Láti Òjé ńbàdàn.
Bẹ́ẹ̀ ni, mo kí baálẹ̀ Mọ́gàjì Ilé Akéré.
Bàbá ń gbọ́ yín.
Orúkọ ọ̀sẹ̀.
Àṣẹ wọn.
Ọlọ́ọ̀bánilọ́rẹ̀ ẹ̀mí wọn o.
Àṣẹ wọn, àdúpẹ́.
Àdúrà wọn gbà o.
Àṣẹ wọn, àdúpẹ́.
Ilẹ̀ Ìbàdàn ò ní bàjẹ́.
Àṣẹ o, àdúpẹ́ lọ́wọ́ yín sà.
Ṣùgbọ́n ó kù nǹkan kan tá a fẹ́ kẹ́yìn atọ́kùnkẹ́ bá ní fún sí. Agboolé pọ̀ nìbàdàn, ilé Olúwa bẹ́ ń bẹ̀, ilé Ọ̀tún bẹ́ ń bẹ̀, ilé Délé bẹ́ ń bẹ̀, gbogbo ẹ̀ bá ilé àjíà ládùúgbò ọ̀dọ̀ tí a náà ẹ bá ní gbẹ́tàn náà gbòòrò à ní bàjẹ́ fún mi.
Èyí tẹ́ ẹ bá fẹ́ àárẹ̀ àmọ́ sọmọ mọ́ fòkẹ̀rọ mi síta. Kì í ṣe pé Ìbàdàn nìkan, ẹ rí i pé a ti lọ gbẹ̀yìn wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun, a ti lọ a ti gbẹ̀yìn wá láti ta àìmọye àwọn ọba la tún gbé bọ̀. Ẹ bá fẹ́ ká gbé mọ́gàjí àwọn wá, àwọn ni wọ́n kàn sí wa. Tẹ́ ẹ bá ti kàn sí wa.
Àákàn sí ní bàbá, àákàn sí ní ẹ̀sìn gàkùn ní bàjẹ́.
Ẹ ṣe pọ̀.
Àdúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan.
Ṣebí máa ṣebi máa ṣebi, ò ní lọ láyé láláì kó èrè iṣẹ́ tó ṣe. Ìwọ òsìkà máa sìkà máa sìkà, nígbà ó bá pẹ́.
Ẹ kú ìyálẹ̀ ta o, ẹ ti wọlé o. Ó ti re, ó ti re. Òkè àlọ́ tẹ́ fi pe kulu wa láti bá wa dá sétò o. Ẹnìkan ti wà lójú òpó, ọ̀yá gbé pè mí. Ẹ kú ìyálẹ̀ ta o.
Ẹ̀lẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ìkírè mo ti ń pè, Mustapha lórúkọ mi.
Láti ìlú Ìkirè, bàbá wa ń kọ́ o.
Àlàáfíà ni ọba wa o.
Wàá kàn sí pẹ̀lú ògùn Ọlọ́run.
Mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá olóyè. Ẹ̀lọ́.
À ń gbọ́ yín o.
Ní Ìkirè, ilé Akéré náà wà ní Ìkirè. Kí ni àjọṣepọ̀ àwọn àti ilé Akéré Ìkirè àti Ìbàdàn yẹn?
Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Eléyìí èdè ló máa jẹ́ ẹ̀kejì tí máa gbọ́ ilé Akéré nílùú Ìkirè. Eléyìí ló máa wá ta mí kẹ́sẹ́ tí ń fi wá gbé ìwádìí mi wá síbẹ̀ ká fi mọ́ra wa. Mo ti gbọ́, eléyìí ló tún wá jẹ́ kí n tún wá mọ̀ pé tòótọ́ ni ìpàdé tí gbogbo yẹn. So yín wá ṣe èyí ń ṣèwádìí mi tí ń sì wá síbẹ̀, tí ń wádìí, tí ń wá ibẹ̀.
Ọlọ́run rìn lọ́wọ́, Ọlọ́run
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi, àdúrà wa gbà.
Ara tí iléeṣẹ́ wa wà fún un, á rí wípé níjẹ̀jọ́ náà nígbà tá a gbé àlejò wa wá lọ́jọ́ wa gbà ilé àti eégún tẹ̀ ń sọ bẹ́ẹ̀ ṣe ló ṣe wà nílùú Èjìgbò, ó wà nílùú Ìkìrun náà. Bàbá wa Ìbíkúnlé lójókòó yìí, á rí pé Ìbíkúnlé láti Ògbómọ̀ṣọ́, ìlú kan bẹ̀rù tá a pè ní Ìjàdó, ibẹ̀ gangan ní Ìbíkúnlé ṣe wá. Olúyẹdú náà ló tún jókòó yìí, á rí pé Olúyẹdú kan, Ìlọrin kan, Àfọ̀njá kan. Olúyẹdú ni àkọ́bí Àfọ̀njá. Ìjọba bá pilẹ̀ fẹ́ gbé mọ́gàjì wọn wá, àwọn ìbéèrè ń bẹ tá a bí wọn. Ilẹ̀ Yorùbá bó ṣe rí lónìí, àwọn ibi tó ti bẹ̀rẹ̀ nu, ibi tó ti bẹ̀rẹ̀ nu.
Nígbà tá a wá dọlẹ̀, tá a wá ṣẹ̀ṣẹ̀ gbọmọ tuntun, bọ́mọ tuntun bá fẹ́ wáyé, ló sì máa ń sá lògbàlògbà nínú odò aró.
Mi ti wà lójú òpó tó. Ẹ̀kú ìyálẹ̀ ta o.
Ẹ̀ka àtúntò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ọlọ́lẹ́yẹ ni láti Fátúsì.
Láti bolẹ̀ pé o, Fátúsì.
Fátúsì.
Ẹ bá wa dá sétò, mọ́gàjì ń bẹ lórí àpèrè.
Mọ́gàjì.
Àpàlẹ́ sà o.
Ẹ pẹ́ fún wa o.
Àdúpẹ́ lọ́wọ́ yín sà o.
Ẹ̀mí ogun o.
Àmín bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Adúpẹ́ lọ́wọ́ nípa gbogbo ọ̀rọ̀ tá a gbọ́ yìí. Kò tọ́tẹ̀ náà lórí. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ogun o.
Àmín, mo dúpẹ́ lọ́wọ́ yín sà. Mo dúpẹ́ lọ́wọ́ yín sà.
Ẹ sọ.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ó dàbọ̀ sà.
Ẹ ṣeun gan, Ọlọ́run bá mi dúró tẹ̀yìn náà, gbogbo ibi tẹ́ bá wà, Ọlọ́run bá mi wà pẹ̀lú yín o.
Bẹ́ẹ̀ bá fẹ́ pè é sí kuluwa o lẹ́ẹ̀kan sí, 07046333566. Tẹ́yìn bá wà ń bẹ lẹ́yìn òde orílẹ̀-èdè Nàìjíríà, ẹ sáà lo +2348161325587.
Jọ́ta àti jáyé náà ti jáde mọ́ wa àti bí àtìyàn ló jọ ń rìn papọ̀. Ọmọ tuntun.
Ẹ̀lú sọ.
Ẹ kú ìyálẹ̀ ta o.
Ẹ̀rọ ẹ̀kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Láti Ìbàdàn láti ń pè.
Tó ẹ bá ládùúgbò ní Ìbàdàn.
Láti agboolé Adéìgbò ní Ìgbàgbọ́n.
Tó. Ní Lábìrán, ẹ bá wa dá sí ètò.
Bẹ́ẹ̀ni, orúkọ mi ni ọmọ egun púpọ̀ àti ìdíje.
Tó, bá wa dá sí ètò.
Akọ̀wé àgbà fún ìgbé Adéníjì tuntun àti ìgbé Adéníjì.
À ń gbọ́ yín o.
Pé adúpẹ́ pé ẹgbẹ́ bàbá wa mọ́gàjì ó lè jẹ́ ẹni tó wà dá lẹ́nu wọn tó ń tó ọmọ ọ̀sẹ̀ gidi gan.
Adúpẹ́ lọ́wọ́.
Ìlú pé wọ́n ti sọ tẹ̀lé lẹ́nu orúkọ ọ̀sẹ̀ àtàwọn ọ̀gá ìfowó.
Adúpẹ́ lọ́wọ́ yín sà.
Wọ́n sọ pé ìjọba ìjọba pè lẹ́ẹ̀kan ilé ìrìnjẹ́ kọjá iṣẹ́ lórí àgbélé tó ń gbàdùn pé ìgbà àmọ́ ilé ọláwà, ilé jagunjagun wà. Tó láti gbé jagunjagun ló fẹ́ darapọ̀ fún ìwà àǹfààní àti darapọ̀ wọ́n sì àwọn ti tẹ́sí wọn rí tá a gbọ́n nǹkan lórí ẹ̀. Ẹgbẹ́ abẹ́ bàbá wa lọ́wọ́ àjíjì kúnlé arúgbó àti bàbá wa kéré.
Àti gbọ́, wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀, àti gbọ́.
Adúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ kú ìyálẹ̀ta o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o. Ah, bàbá o.
Ẹ máa kú gbádùn o.
Láti bo lẹ ti ń bá wa sọ̀rọ̀ o? Ẹ jẹ́ kára yín ọmọ ibi tẹ́ ẹ ti ń bá wa sọ̀rọ̀.
Gbogbo Amẹ́ríkà kọ́ o. Adúpẹ́ fọlọ́, Olúwa bá mi wà pẹ̀lú yín o. Mo yà ń jẹ́ gbígbà mo ń bọ̀ ń bàdàn, mo ra kéèkì o. Mo ti ra kéèkì fún mi jò ní o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Bàbá mi, Olúwa wà pẹ̀lú wa. Ẹ ṣé gan sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Tó.
Hello, ẹ káàsán.
Ẹ kú àṣọ, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ jọ̀ọ́, orúkọ mi ni Dáramọ́lá Yusuf láti Pápá Ẹlẹ́yẹ.
Láti Pápẹ́lẹ́yẹ nílùú
Nílùú Ìbàdàn bíbá lólómi area.
Tó, bàbá wa ń bẹ lórí ìkàlẹ̀.
Ọmọ kí bàbá wa mọ́gàjì o.
Ẹ pẹ̀lẹ́ sà, adúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ̀rọ àti ẹ̀pẹ̀rẹ̀ sá.
Àdúrà wa gbà sà.
Onígbà tẹ̀ ń kọ́ aka àwọn àdúgbò yẹn lẹ́ẹ̀kan, abúlé yẹn, mo rí pé dákun aláti bàbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, àwọn èèyàn wo, nítorí àwa kéré ń tà yẹn náà, àwa kéré abẹ̀sẹ̀ afẹ́ mọ bóyá àwọn kan tí ẹ lè morúkọ wọn tá a wà náà tó lè pè wọ́n ní aláti bàbà yẹn.
Láti pè wọ́n pé kí nìyẹn sà?
Ẹ jẹ́ dákun tó wọn lọ. Ẹ dákun, àtàgán bá fẹ́ rí yín, ẹ dákun, báwo la ti gẹ̀ẹ́tì yín?
Ẹ bá fẹ́ gẹ̀ẹ́tì mi, kò sí wàhálà, máa fún yín nọ́mbà mi lórí aago lórí ibi táwa yìí náà.
Ẹ tí bàbá òfin òkè ọ̀rọ̀ wọ́n ọ̀tá yìí.
Máa fún ṣé bá fẹ́ kí n fún yín sì máa fún yín.
Ẹ dákun.
Ọ̀yà, 080.
Òpẹ́ ti kúrò lójú òpó. Ẹ pé bàbá wa, ẹ pé bàbá wa fún wọn wá gbọ́.
08033227261.
Ẹ lè ní ètò àlójò kò bá gbé pò ó ti re.
Olùmọ̀rè kó má jẹ́ ká bá wọn yàn ní àṣìyàn. Nígbà tí mo délé ayé, mo yàn pín mi, wọ́n ní kúnlẹ̀ yàn pín, wọ́n ní kúnlẹ̀ yàn.
Mo ní nọ́mbà tí wọ́n lè pè mí sí ní 08033227261. Lẹ́ẹ̀kan sí, 08033227261.
Ẹ kú ìyálẹ̀ ta o.
Hello.
Ẹ kú ìyálẹ̀ ta.
Yes, orúkọ mi ni Adéwálé.
Ẹ kú òǹbí rédíò o tẹ bá fẹ́ ká gbọ́ra wa dáadáa.
Ẹ bá ẹ̀jẹ̀, orúkọ mi ní Ahmadu Wálé. Mo kí mọ́gàjí akéré o.
Bàbá ń
Ọlọ́run jẹ́ mi rẹ̀ gún o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ọ̀rẹ́ rẹ̀ Mọ̀jídì ló ń kí o.
Ah, Mọ̀jídì ọ̀rẹ́ mi, ṣe dáadáa lẹ́wà, àdúrà wọ́n gbà ọ́.
Àdúgbò o.
Àjẹ́ ọmọ wọn.
Ẹ̀mí ẹ̀rọ gún o.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ lẹ́nu Ọlọ́run bá mi dúró tí ọ náà o ṣeun.
Àmín, àmín, àmín.
Lójú àṣebi bíi kẹ́ni ó lówó kí wọ́n má lè dá tọrọ mímọ́. Lójú àwọn òṣìkà bíi káfíńrẹ́ rọjà ká má lè darí wọlé ẹni. Bí kólúwa rẹ̀ ó rìnrìn rìn kọ́nà lẹ̀ lógèdè gbé bíi kọ́mẹ́ni.
Ẹ kú ìyálẹ̀ ta o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ̀ka Adélékè ló ń sọ̀rọ̀ láti ìdí kan.
Láti ìlú
Ìdí kan.
Ìlú Ìkìrun.
Ìgàn.
Ìgàn, ìdí ìkan.
Ìgàn, nìbàdàn.
ìdí Ìkan, à ń gbọ́ yín ketekete báyìí. Ah, ó ti rí ẹ bá lè rí wa pè wọlé padà, ẹ bá lè pè wọlé padà, ẹ gbìyànjú ẹ̀.
Ńlá bíi kó ṣubú, bíi kó ṣubú, àìní ṣubú èèyàn ní ńlá, ó dọwọ́ Olódùmarè, ó dọwọ́ orí tí kálukú gbé wáyé. Ẹ̀rí ẹnìkan ràgànràgàn ọmọ aráyé, wọ́n ṣe bí ò lè jọ́ lọ́mọ mọ́ láyé, ṣe bẹ́ẹ̀ rí kankan níjọ́ tó fẹ̀yìntì tí ń gbẹ̀ bí ọ̀sàràsà.
Kó tó di pé a mọ̀ ta àtàrí lórí ètò ẹja gbépè bàbá wa. Ẹ kú ìyálẹ̀ ta o. Ẹ ti wọlé, ẹ kú ìyálẹ̀ ta o.
Èéṣe tẹ̀ ń fi ń pèrò gẹ́gẹ́ bí Olódùmarè? Ojú bá pọ́n ní roro bí iná, nígbà ó bá pẹ́ ojú pípọ́n ó padà.
Bàbá wa, kó di pàmò ta àtàrí, kí lè mọ̀ràn yín fún àwọn aráalé, aráàlú tí ń gbọ́ wa kedere?
Mo dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó fún wa ní ètò yìí bẹ̀rẹ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ títí di ìgbà tí a fẹ́ lọ síbi pé a fẹ́ lọ sí òpin lẹ́nìí. Ìmọ̀ràn mi fún àwọn ará ilé ni pé gbogbo ibikíbi tá a bá wà, ká jẹ́ kí ìfẹ́ kí ó wà pẹ̀lú wa.
Ìfẹ́ ṣe pàtàkì.
Ibi gbogbo tí ìfẹ́ ni àkójá òfin. Ká ṣèrántí pé gbogbo ẹni yòówù tọ́lọ́run bá gbé sípò ńlá, Ọlọ́run bá ló gbé síbẹ̀ o, kì í ṣènìyàn. Tá a bá ti lè gba kádàrá tífẹ́ sí wà, gbogbo ohun gbogbo a máa lọ déédé. Ká gbà pé Ọlọ́run ọba ló ń ṣe ohun gbogbo. Ìmọ̀ràn mi ni fún wọn.
Ọjà gbépò. Ẹ kú ìyálẹ̀ ta o.
Hello.
Ẹ kú ìyálẹ̀ ta o.
Àwa ni ọ̀gbẹ́ni Àṣìṣe ní sọ̀rọ̀ láti ìlú Birmingham o.
Bellingham lórílẹ̀‐èdè wo nìyẹn?
London.
Lórílẹ̀‐èdè UK.
Ní ẹ̀yìn tí London lọ́tọ̀, ẹ bá wa dá sétò, Mọ́gàjì Akérèǹbẹ̀ níkàlẹ̀.
Àti bàbá wa Mọ́gàjí Akéré o.
Àwọn náà kí yín o, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ìlú o.
Ọlọ́run bá wa wà pẹ̀lú yín o.
Yọmọ Yọmọ dá lágbára Ọlọ́run, ẹ ṣeun gan sa.
Ọlọ́run bá mi kún yín o. Ọlọ́run jẹ́ jáde Olúbàdàn wọlé wá fún wa o.
Àṣẹ bàbá mi o, àṣẹ, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Àwa nìyẹn sà, á ní àti ní ẹsẹ̀ wọn pé ètò ẹ̀kọ́ ètò dé o.
Ẹ̀yin náà ẹ kéré oko délé lágbára Ọlọ́run ọba o. Gbogbo àdáwọ́lé yín, Ọlọ́run ọba wọn yọrí sí rẹ o lágbára tó Ọlọ́run ọba o.
Àmín o, àmín o.
Ẹ ṣeun gan sa.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Ẹ ṣeun gan sa.
Tó bákan náà, mo kí àwọn ọmọ Akéré tí wọ́n bá bàbá wa tí wọ́n tẹ̀lé wọn wá, ọmọ ọba Abdulkabir Abíóyè, mo kí yín dáadáa. Bákan náà ni mo sì kí ọmọ ọba Saheed Akintaro. Alágbára akọni l'Akintaro, odidi ìta Akintaro gan bọ̀ ní ọjọ́ iwájú.
Àwọn ni wọ́n kọ́kọ́ rólé lẹ́yìn bàbá wa bí yóò wọ́n lè dé wọ́n lè dé òsì Balógun ti ìlú Ìbàdàn.
Wọ́n jọ jagun Èkìtì parapọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni bàbá wa Fágbèrè, àwọn ọmọ Olúbàdàn.
Fágbèrè,
So ẹ̀yìn ìdígi mẹ́ta tó mú Akérèdọ́ nìyẹn. Ó lẹ pé ìkan pín sí méjì, tẹ̀gbọ́n tàbúrò yìí ń tẹ́pẹ́ kápẹ́ ń bá gbégbé àti kọ́ọ̀dì ẹ̀gàn àárín. Akíntàrò dáwà, bẹ́ẹ̀ ni Fágbèrè dáwà. So ìdígi tó ń jẹ́ Akéré gangan ló wà lórí ìdúró tàwa mímà ilé. Kí Ọlọ́run bá kó bá fẹ́fẹ́ sí gbogbo ẹ̀.
Àṣẹ o.
Ọlọ́run kó làṣọ kó làṣọ làṣọ.
Bákan náà ni mo kí bàbá mi o, ẹ kú ìgbà gbogbo, Adéwálé Ìbíkúnlé, ọmọ Balógun Ìbíkúnlé, alága àwọn ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn nu. Ìwà gbàgbé Ìbàdàn, bàbá wa Àbàdàn àkọ́kọ́ ẹ, bàbá tó kó ogun àjọ tí ìbẹ́bìrì ló kìí ṣe ti gàrú, torí mọ́gàjí wọn mọ́gàjí ò lè fẹ́ gbọ́, kìí ṣe ti gàrú. Olúyẹdú, mo kí Olúyẹdú
Ló ń bí
mo kí Olúyẹdú dáadáa, Ààrẹ Ọ̀nà Kakanfò Olúyẹdú tó. Mo kí bàbá mi Babátúndé Olúyẹdú, àwọn náà ń bẹ ní ìkàlẹ̀ pẹ̀lú wa. Àrí tá à ń pè ní ìfẹ́ nù o, torí pé láyé ogun gbogbo àwọn bàbá táwọn ìwọ̀n ajowú ara wọn, wọn àdìtẹ̀ ara wọn. Àmọ́ lónìí àwọn ọmọ gbà yí pé bí sáà ṣe rí làwọn bàbá wọn ṣe lù ú gbà náà. Tó jẹ́ bàbá wa tá a bá tún pè é sẹ́ẹ̀ tó dá wa lóòmù ilé iṣẹ́ wa.
Lágbára Ọlọ́run bá, torí pé nǹkan tá a gbà ni, nǹkan tá a dẹ̀ mọ̀ ni, nǹkan tá a sì mọ̀ pa ṣe ni tọ́lọ́run fi gbọ́ adórí Olúbàdàn. Àbá tí wọ́n á débẹ̀ tán, Ọlọ́run ọba ò ní jẹ́ kí Ìbàdàn ó dàrú lórí tiwa.
Àṣẹ.
Ìbàdàn sẹ́yìn ò ní dàrú lágbára Ọlọ́run ọba láyé bàbá wa Ajé Ògúnmùsọ̀, Kábíyèsí Adétúnjì.
Àṣẹ.
Ọlọ́run ọba tó sọ yín lọ sílùú òyìnbó, abàmù sọ yín bọ̀ padà láyọ̀ àtàlàáfíà lágbára tọ́lọ́run ọba.
Àṣẹ.
Ẹ sì wá bá Ìbàdàn náà nù pẹ̀lú ìrọ̀rùn, ọlá títóbi Ọlọ́run, ọlá láọlá ìyá wa, ìyá wa olórí náà, kọ́lọ́ba kọ́ bá wa sọ yín dé náà láyọ̀ àtàlàáfíà. Àdúpẹ́ lọ́wọ́ yín o.
Tó mo dúpẹ́ lọ́wọ́ ọdún àmì rẹ̀ tá a jọ tó gbogbo ẹ̀ papọ̀ tí ó fi gúnrégé, Samuel Àfọlábí ìgbàgbé ẹgbẹ́ sẹ́pọ̀ ló jẹ́ ká ẹ máa rí wa wò káàkiri kedere tìbútòrò àgbáyé.
Táíwò Àdìgún, mo dúpẹ́ òun ló dilé agbára mú tẹ́ ẹ fi ń wò wá tí gbogbo ẹ fi ń jágeere lórí Facebook wa. Tó lórúkọ aláṣẹ tó dásílẹ̀ iléeṣẹ́ wa, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas. Tẹ́ bá fẹ́ pè mí o, bóyá ẹ fẹ́ ká bá yín gbé mọ́gàjí ọba àlú yín àbí ìjòyè ìlú yín àbágbàsàgà wa, òkè ẹ̀rọ tẹ́ fi pè mí ní 08023687432, lẹ́ẹ̀kan sí 08023687432 tàbí 08032855888, lẹ́ẹ̀kan 08032855888. Ẹ sì lè kàn sí wa o láti polówó ètò lórí ètò kan tó ṣe pé káàkiri tìbútòrò àgbáyé ni wọ́n ti ń gbọ́ tí wọ́n sì ń wò wá kedere. Títí ìgbà tá a tún pàdé ní ọjọ́ 8, àmọ́ tó bá di ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátidé, aago 9 alẹ́, ẹ pàdé wa lórí ètò yìí, ètò ìtàn Yorùbá, níbi tá a ti máa ń sọ ìtàn tó yàtọ̀ sí àlọ́. Tó ìjọba yín, ọ̀rẹ́ yẹn, olólùfẹ́ Lájí Abbas ní kí wáyé pé ire o,